Kí yín lọ́mọdé, mo kí yín lágbàlagbà ní gbogbo bí ẹ bá ti lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àdìtú Èdùmàrè. Lónìí, a fẹ́ bójú wo ìtàn èyí tó rọ̀ mọ́ ajá àti Ògún Lákáayé. Bẹ́yìn náà bá wò ó dáadáa, ẹ rí wípé lára nǹkan tí wọ́n ń lò láti sì máa fi rántí ọkùnrin takuntakun èyí tí Yorùbá gbàgbọ́ gẹ́gẹ́ bí Ògún Lákáayé, òun ni ajá. Lọ́pọ̀lọpọ̀ ìgbà bí wọ́n bá fẹ́ bọ Ògún, ẹ rí wípé ajá ni wọ́n máa ń sábà lò láti fi bọ Ògún. Ó ní ìtàn tó rọ̀ mọ́, èyí tó jẹ́ ìtàn ìṣẹ̀ǹbáyé tó so Ògún Lákáayé papọ̀ pẹ̀lú ajá. Gbogbo àwọn tí wọ́n sì ń ṣe iṣẹ́ Ògún tàbí iṣẹ́ tó jẹ mọ́ Ògún bí àwọn awakọ̀ kọ̀ọ̀kan, lọ́pọ̀lọpọ̀ ìgbà bí wọ́n bá ní Ògún yọ sí wọn tàbí wọ́n fẹ́ bọ Ògún, ajá ni wọ́n máa ń sábà lò. Kí ni ìgbàgbọ́ Yorùbá nípa ìbáṣepọ̀ tó wà láàrin ajá àti Ògún Lákáayé? Ẹ máa bá wa ká lọ. Nígbà ìwáṣẹ̀, ìtàn tá a gbọ́ lẹ́nu àwọn bàbá wa ni wípé àtọ̀run lògún Lákáayé ti mú ajá ẹ̀ bọ̀ wá sáyé. Gẹ́gẹ́ bí ìtàn èyí táwọn bàbá tí wọ́n sọ fún wa tó jẹ́ àtẹnudẹ́nu láti ẹnu àwọn àgbà dọ́dọ̀ tiwa, òun ni wípé nígbà tí Ògún fẹ́ kúrò ní ìṣàlú ọ̀run tó ń bọ̀ wá sí ìṣàlú ayé, wọ́n wá béèrè lọ́wọ́ Ògún Lákáayé pé má dárìn, kó má jẹ́wọ́ nìkan, bó o ṣe ń lọ sílé ayé yìí, ó ò ṣe mú ẹran ọ̀sìn kan dání èyí tẹ́jọ rìn dọ́hùn, kó má bàa jẹ́wọ́ nìkan nígbà ó bá délé ayé. Ògún wá wò ṣùṣùn, ó rí ewúrẹ́ ń bẹ̀, kò mú. Ògún rí àgùntàn, kò mú. Ògún rí pẹ́pẹ́yẹ, kò mú. Ògún rádìyẹ ńlẹ̀, kò mú. Ṣùgbọ́n ẹranko tó wọ Ògún lójú tí Ògún fẹ́ràn láti mú wá sílé ayé, òun ni ajá. Inú ajá náà dùn, ó gbà láti tẹ̀lé Ògún wá sílé ayé. Wọ́n wá bi ajá léèrè wípé ó dá o ajá, bó o bá ti sin Ògún Lákáayé délé ayé, ìgbà wo ni ká máa retí ẹ padà? Ìgbà wo lòun padà bọ̀? Ajá ṣẹnu pótó ní ẹni ajá bá bá wáde náà ní bárilé. Adé á fún èjì ìwòrì tí ń tẹjú má kàpò ẹ̀ gírígírí. Ifá tẹjú mọ́ mi kó o wò mí re, kí iyùn kó jẹ́ tàwọn babaláwo, orí mi rèé o. Wọ́n ní ajá wá dáhùn wípé ọjọ́ Ògún bá ti ló yá ń ló yá, Ògún lòun bá lọlé ayé, Ògún náà lòun ó padà bá bọ̀, ọjọ́ Ògún bá ti ló yá ń ló yá. Èyí ló fà á tó fi jẹ́ wípé ajá máa ń fẹ́ràn olówó ẹ̀ púpọ̀. Tẹ́ ẹ bá rí àwọn èèyàn tí wọ́n ń sin ajá títí lọ dòní olónìí, ajá kì í gbàbọ̀dè fólówó wọn. Ajá máa ń fẹ́ràn olówó wọn púpọ̀. Ìyẹn ní ìpínhùn èyí tó ti wà láàrin ajá àti Ògún Lákáayé kó tó di wípé Ògún mú ajá wá sílé ayé, wípé ẹni ajá bá bá wáde lajá ń bá relé. Òun náà ló fà á tó fi jẹ́ wípé títí lọ dòní, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń bọ Ògún Lákáayé, bí wọ́n bá fẹ́ ṣe ìrántí Ògún tàbí wọ́n fẹ́ bọ Ògún, bó ṣògùn àjọbọ ni, bóyá èèyàn kan lògún sì yọ sí, ajá ni wọ́n máa ń lò láti bọ Ògún, láti ṣìpẹ̀ fún, láti rọ̀ ọ́, láti tọrọ ohun gbogbo èyí tí wọ́n bá fẹ́ lọ́wọ́ ẹ̀, nítorí ìfẹ́ èyí tó wà láàrin Ògún Lákáayé àti ajá láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí lọ dòní olónìí. Láǹjọ ní jẹ́ lóòkìlì, lóòkìlì ní jọ̀kan, ọ̀kan ní jájá, lóòkìlì lóòkìlì ọlọ́gbọ́n ẹran, ẹranko tó gbọ́n bí ajá ò sí o. Ọjọ́ òtọ́jọ́, ọjọ́ òtọ́jọ́, njọ́ Ògún tí kọ́lé ọ̀run bọ̀ wá sáyé, bí ti rí ń ló pògùn. Wọ́n ní ó mẹ́ràn sí kan bọ̀ wáyé, Ògún wò ṣùṣù, Ògún má já. Bí ti rí wá béèrè lọ́wọ́ ajá pé ìjọ́ wo lajá ń padà bọ̀ wá jíìn? Ajá wa lanu kó tó pé ẹni ajá bá bá wá sóde lajá bá relé. Adíá fún èjì ìwòrì tí ń tẹjú máa kápò rẹ̀ gírígírí. Ifá tẹ́jú mọ́ mi owó mi re èyí pópó òwòrì. Ajá wa pé ijó Ògún bá ti kó yá ń ló yá, ṣebí jó bá yá kú náà níyọ́ lọ́kùnrin, ijó Ògún bá ti kó yá ń ló yá. Ẹ má fi lókìlì dùn mí o, nítorí wípé mo bá pa ajá tán.
Mo bẹ́sẹ̀ rẹ̀ tán, mo tún bá rùgbọ̀ ọ̀rọ̀ tí fi ń yọ̀ wọ́n, mo wá bẹ́nu pópó tájá fi ń gbó wọn láńjọ o, ẹran bẹ́ẹ̀ kọ́ la járí o. Èyí mo mú wá sórí ìkànnì Àdìtú Èdùmàrè lónìí wípé ká tún jọ bu omi ọgbọ́n mu. Àṣà àti ìṣe Yorùbá kò ní mẹ́rí o, kò ní parun, kò sì ní tọwọ́ tèmi bàjẹ́. Ìwọ ń kọ́? Ǹjẹ́ títí ìgbà míì tá tún máa pàdé, láàbí òní ṣe yín, kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ Lastborn ẹlẹ́rìí àdùbí. Ojúpọ́n kókó má fọ́ ọkọ̀ láìdé, ojúpọ́n kókó dáná sunlé bàbá àníkẹ́. Èmi Àdùbí ànímọ̀ bí èṣù